Ìtàn Nàìjíríà, Mungo Park ti kú sí ilẹ̀ Haúsá. Lẹ́yìn tí Mungo Park kú tán, oríṣiríṣi àwọn òyìnbó míì ni wọ́n tún wá láti wá wo ibi tí odò Ọya forí sọ. Wọ́n ti mọ̀ pé lágbègbè wa níbí ló wà, ṣùgbọ́n wọn ò tíì mọ ibi tó jẹ́ gan-an. Òyìnbó kan tó tún jẹ́ ọ̀kan nínú wọn, ìyẹn já ọgbọ́n ọ̀nà tuntun míì. Orúkọ ẹ̀ ní Hugh Clapperton. Badagry lòún bá wọlé ní 1825. Ó sì fẹsẹ̀ rìn láti Badagry yìí títí dé Sokoto. Ó gba ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ kọjá, ó sì rí Sultan Sokoto. Ó wá padà lọ sílé láti lọ tún ara mú dáadáa, nítorí ọba Sokoto ti ní òun máa ràn lọ́wọ́ láti mọ ibi tí odò Ọya forí sọ láti Búsà tí Mungo Park kú sí. Ṣùgbọ́n nígbà tí Clapperton padà dé, Sultan kọ̀yìn sí nítorí àkókò tó dé yìí, àsìkò tí wọ́n ń jagun ní ilẹ̀ Haúsá ni. Níbi tóun sì ti ń gbìyànjú láti yanjú ọ̀rọ̀ náà ní ikú pa á sí. Ńlòun náà bá tún kú sí Sokoto lọ́jọ́ 13 oṣù kẹrin ọdún 1827. Ní ẹnìkan ṣoṣo tó kù nínú àwọn ọmọọṣẹ́ tí wọ́n tẹ̀lé nígbà náà bá gba ilẹ̀ Yorùbá padà lọ sí London. Orúkọ ọmọọṣẹ́ yìí ni Richard Lander. Nígbà tí Richard Lander sinmi díẹ̀ nílùú òyìnbó, ìjọba Britain tún ní kó wá padà síbẹ̀, kó wá padà sílẹ̀ Áfíríkà náà. Wọ́n ṣàfẹ́ mọ ibi tí odò Ọya forí sọ. Nígbà tí òun lọ, ó mú àbúrò ẹ̀ dání. Orúkọ àbúrò tiẹ̀ yìí ni John. Wọ́n sì dé Badagry padà ní ọjọ́ 22 oṣù kẹta ọdún 1830. Níbẹ̀ ni wọ́n ti gbéra ó di Búsà níbi tí Mungo Park ti bá ikú tiẹ̀ pàdé. Ṣùgbọ́n nígbà táwọn débẹ̀, àwọn gba ọkọ̀ ojú omi ńlá, wọ́n sì bẹ̀rẹ̀ sí tọ orí odò Ọya yìí lọ. Bẹ́ẹ̀ ni wọ́n dé agbègbè Niger Delta. Ṣùgbọ́n wọ́n kó sọ́wọ́ àwọn ọmọ Niger Delta níbẹ̀. Ńlá àwọn yẹn bá jí wọn gbé. Wọ́n ní àwọn yóò gba owó lọ́wọ́ wọn kí àwọn tó fi wọ́n sílẹ̀. Wọ́n sì sọ fún wọn pé àwọn òyìnbó ẹgbẹ́ wọn kan wà létí omi níbẹ̀ tí wọ́n lè gbà wọ́n tó bá jẹ́ pé kò sówó lọ́wọ́ àwọn. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí wọ́n gbé àwọn lọ bá wọn. Wọ́n ní kí wọ́n gbé wọn dé ọ̀dọ̀ àwọn òyìnbó ẹgbẹ́ wọn. Ìgbàgbọ́ wọn ni pé tí àwọn bá débẹ̀, àwọn yóò rí ọ̀rọ̀ náà yanjú. Wọ́n ní àwọn ọmọ Niger Delta náà bá ń gbé wọn lọ. Wọ́n ń gbé wọn lọ gẹ́rẹ́gẹ́ lórí odò Ọya yìí. Wọ́n sì gbé wọn títí dé ibi tí odò Ọya náà ti forí sọ omi òkun, ìyẹn ní ìlú Bọ̀ní. Níbẹ̀ ni wọ́n ti pariwo pé à, ohun tí àwọn ti ń wá láti ọjọ́ yìí rèé. Àṣé ní Niger Delta lomi tí wọ́n ń wádìí ẹ̀ forí sọ. Bí òkìkí ti kàn wọ ìlú òyìnbó pé àwọn Richard àti John Lander ti rídìí odò Ọya o. Bẹ́ẹ̀ ni ìdùnnú bá gbogbo wọn nílẹ̀ Britain. Ohun méjì sì ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìjọba ní kí àwọn oníṣòwò bẹ̀rẹ̀ sí í múra kíákíá. Àwọn ti ríbi tí àwọn yóò bá wọ ilẹ̀ Áfíríkà o, nítorí wọ́n ti gbọ́ ìròyìn oríṣiríṣi ọjà tó wà níbẹ̀. Nítorí àwọn òyìnbó kúkú ti ń wá sí agbègbè náà tí wọ́n ń ra epo pupa ní gbogbo àdúgbò yìí. Ohun tí wọn ò mọ̀ ni wípé odò Ọya tí àwọn ń wádìí ẹ̀ kiri pé ibẹ̀ ló forí sọ, ìyẹn River Niger. Nígbà tí wọ́n ti wá rí báyìí, ìjọba Britain fẹ́ kí wọ́n tètè wá bẹ̀rẹ̀ okòòwò ńlá kí àwọn míì láti Europe tó wá gba agbègbè náà mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n tún ní kí àwọn oníṣọ́ọ̀ṣì kí àwọn náà dìde. Wọ́n tì wọ́n lẹ́yìn pé kí wọ́n tètè gbé Bíbélì wọn kí wọ́n máa bọ̀ lápá agbègbè yìí nítorí nǹkan yóò ṣẹlẹ̀ níbẹ̀ láìpẹ́ jọjọ. Báyìí ni àwọn òyìnbó bẹ̀rẹ̀ sí wọ ilẹ̀ Nàìjíríà o nígbà tí wọ́n ti rí ìdí odò Ọya. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn náà? Ẹ tún máa bá wa ká lọ.